Ìbànújẹ́ ńlá ni ikú Sanku, gbajúmọ̀ gbajúgbajà adẹ́rìn-ín-pọ̀ṣónú aláwàdà orí ẹ̀rọ ayélujára. Sanku ni ó bá ikú òjijì pàdé ìjàmbá ọkọ̀ eléyìí tó wáyé lójú ọ̀nà Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ ní àárọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2025 tá a wà yìí. Ọbẹ̀ Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, kó máa dáàbò rẹ̀ bò wá, kí ó má jẹ́ kí gbogbo abiyamọ kó máa fojú sunkún ọmọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń wí, bí mo ṣe máa ń sọ wípé ìbànújẹ́ ńlá ni fábíamọ kó máa fojú sunkún ọmọ. Ah ah. Hey, Sanku ó ti dágbére fáyé o, ó ti wọ káàlẹ̀ lọ. Wọ́n ti fẹ́rúfẹ́rú, wọ́n ti fèèpẹ̀ fèèpẹ̀. Ní nǹkan bíi ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday òní wọ́n sin Sanku nílùú Òṣogbo. Kọ́bẹ̀ Èdùmàrè kí ọmọ jẹ́ kírú eléyìí kó tún máa ṣẹlẹ̀ mọ́ o. Ah ah, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀, ó lágbára o.